TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa pé àkú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkó ojúmọ́, àkó ojúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín. Ta náà ní jọ tòní. Mo ní àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀, àbánilóde àbẹ̀rẹ̀ orúkọ ẹni. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi ò ní fòkò fi apá kan fò. Èmi ní kọ́kọ́ ni mo wà bí olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ kú ojúmọ́ níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí èyí tí ń ṣe ọjọ́ àánú, àárí àánú gbà lójú ọmọdé, lójú àgbà, lójú àlejò àti ará ilé. Ó dá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó ìròyìn yẹn ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi ní àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí ń powó wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti sọ̀rọ̀, ó níṣẹ́ rí ìgbésẹ̀ àti máa yáwó, kò sóhun tó burú níbẹ̀ o. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Orílẹ̀-èdè Nàìjíríà ń fogun ṣeré o. Orílẹ̀-èdè Nàìjíríà ń wá wàhálà látàrí Nnamdi Kanu eléyìí tó wà lákàtà àwọn àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́. Àwọn wo ló sọ̀rọ̀ yìí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àjọ àwọn ọmọlẹ́yìn Kristi kan ti sọ̀rọ̀, wọ́n ti fi ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá nǹkan ṣe sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi òpin sí ìwà àjẹbánu kẹsì ró àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lágbára ní àsìkò tí a wà yìí. Àwọn wo ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ojú ayé lásán ni o, kárí mi lásán náà ni. Aṣòfin àpapọ̀ tẹ́lẹ̀ Shehu Sani náà ni ó ti sọ di mímọ̀ wípé ẹ̀bùn tí àwọn ènìyàn fún àwọn ènìyàn ní ipò agbára, ó ní ojú ayé lásán ni.
Ẹ wò ó, Olúwo tútù sọ̀rọ̀ wọn ní Ilé Ifẹ̀ kọ́ ni Yorùbá ti ṣẹ̀ wá o, ibẹ̀ kọ́ ni orísun Yorùbá. Ọ̀rọ̀ ńlá lolúwo tún sọ yìí, ibo ni Yorùbá ti ṣẹ̀ wá? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn olùgbé kan ní olúùlú lẹwa Àbújá ti ké gbàjarè síta o fún ìjọba ìpínlẹ̀ náà láti pèsè àwọn ohun èlò ìgbọ̀nsẹ̀ díẹ̀ sí fún àwọn ará agbègbè náà.
Wọ́n ti nà ó, wọ́n mà ná dójú ikú ní látàrí pé ó jí kòkó. Níbo? Ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá ni wọ́n ti na ọmọdékùnrin kan, wọ́n lù ú. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn agbébọn nípínlẹ̀ Plateau náà ni wọ́n ti jí aṣòfin ilé-ìgbìmọ̀ àpapọ̀ gbé o nípínlẹ̀ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn láti kó dé bíbà fún yín ní òwúrọ̀ ní gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé yín náà láǹfààní láti máa dá sí àwọn ìròyìn yẹn bá ṣe mú wá lẹ́yọ kọ̀ọ̀kan wá sí etí ìgbọ́ yín. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé wípé a ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní mo wá sí etí ìgbọ̀nyín. Ẹ̀yin wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jẹ máa jẹ ìgbádùn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ dímọ̀ fún yín pé ẹni tí ń ṣe alága fún àjọ tí ń fowó wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà FIRS, Zacch Adédèjì, ni ó ti sọ dímọ̀ pé kò sí ohun tó burú níbẹ̀ o tí orílẹ̀-èdè Nàìjíríà bá lọ ń ya owó, àti pé kò fi hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà ń ṣòjòjò nípa ti owó níná. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò kan pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá. Adédèjì ṣe àlàyé púpọ̀ nípa ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí awuyewuye kan tí àwọn èèyàn ń gbé káàkiri wípé kò yẹ kó máa lọ yáwó láti àwọn àjọ kan láti ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Adédèjì ṣe ti wá sọ di mímọ̀ wípé ẹ wo ìbéèrè tó yẹ kẹ́ ẹ máa béèrè ni wípé ṣé à ń yáwó láàrin ìgbédeke tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n fún wa àbí à ń kọjá àyè wa? Kì í ṣe wípé kẹ́ ẹ máa bi wá léèrè wípé kí ló dé tá a tún ṣe ń lọ ń yáwó lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ṣe àlàyé sí iwájú wípé ṣe rí irúfẹ́ ìgbésẹ̀ yìí, ó jẹ́ èyí tí kò lè wá sí ìdádúró lásìkò yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mọ̀ pé orílẹ̀-èdè kankan lórílẹ̀-èdè àgbáyé ló lẹ́tọ̀ọ́ láti lọ yáwó níbikíbi tó bá wù wọ́n, ṣùgbọ́n wọn gbọ́dọ̀ kọjá ìgbédeke èyí tí ìjọba ilé ìgbìmọ̀ aṣòfin wọn fún wọn láti lọ yá. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mọ̀ sí iwájú wípé kò sí ìjọba kan náà tó lè làájá láìsí wípé wọ́n lọ yáwó láti ṣe àwọn nǹkan kan. Ó ní àwọn ilé ìfowópamọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà wà lára ètò ọrọ̀ ajé wa. Ìjọba náà lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè yáwó lọ́wọ́ àwọn ẹni yìí, wọ́n sì lè san padà fún wọn pẹ̀lú owó èlé. Ó ní gbogbo ilé ìkòsóhun tó burú ń bẹ̀ o. Owó èlé táwọn ń san yìí ni wọ́n fi ń san owó oṣù, ni wọ́n fi ń san owó orí lórí àwọn òṣìṣẹ́ wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Adédèjì wá sọ di mímọ̀ sí iwájú wípé ṣe tún fẹ́ gbọ́, gbogbo àwọn owó tí wọ́n lọ ń yá yìí níṣe ni wọ́n fi ń ṣe àwọn àkànṣe iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn àkànṣe iṣẹ́ bíi ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn tó lè mú ìdàgbàsókè bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé kò sóhun tó burú o, bàbá lọ ń yáwó, a ò gbọ́dọ̀ yáwó kọjá àyè. Òun gangan ló yẹ kó máa jẹ wá lógún lásìkò yìí. Ilẹ̀kùn o, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí níbẹ̀.
Àwọn ọmọ ẹ̀yà Biafra IPOB náà ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé orílẹ̀‐èdè Nàìjíríà ń ṣeré pẹ̀lú wàhálà o. Ó ní wọ́n forí ọ̀ka rọ̀ mú. Ó ní tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí adarí ẹ̀yà Biafra ìyún Nnamdi Kanu. IPOB ṣe ìkìlọ̀ wípé orílẹ̀‐èdè Nàìjíríà yóò rí wàhálà o, eléyìí tí kò tí ní ìrírí rẹ̀ rí tí ètò ìlera Nnamdi Kanu kò bá di mímójútó ní àkàtà àwọn àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Agbẹnusọ fún ẹgbẹ́ IPOB Emma Powerful náà ló sọ eléyìí di mímọ̀ o fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé Nnamdi Kanu ó jẹ́ iyebíye sí àwọn, wípé wọ́n sì gbọ́dọ̀ mójútó ètò ìlera rẹ̀ dáadáa. Bákan náà, nínú ọ̀rọ̀ eléyìí tó fi léde, ó sọ di mímọ̀ wípé àwọn ń ṣe ìkìlọ̀ fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àtàwọn akẹgbẹ́ wọn lápapọ̀ wípé wọ́n gbọ́dọ̀ tú Nnamdi Kanu sílẹ̀ o lákàtà wọn láìsí ṣùgbọ́n kankan, nítorí wípé ètò ìlera rẹ̀ àti ààbò rẹ̀ náà ni ó ṣe iyebíye. Ó ní tí nǹkan kan bá fi lè ṣe ètò ìlera Nnamdi Kanu, ó ní orílẹ̀-èdè Nàìjíríà yóò ní ìrírí ogun eléyìí tí kò tí ì ṣẹlẹ̀ rí. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ń forí ọ̀ka rẹ̀ mú o, wípé tí ọ̀rọ̀ náà bá sì gbẹ̀yìn yọ, orílẹ̀-èdè Nàìjíríà ni yóò dáhùn sí o. Lákòótán, ó ní àwọn pé àwọn ènìyàn tó fẹ́ràn àlàáfíà káàkiri Àgbáyé, àwọn àjọ àpapọ̀ àti àwọn àjà fún ẹ̀tọ́ ọmọnìyàn láti dá sí ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà o, láti sí wọn ní gbẹ́rẹ́ pàkọ́, láti pè wọ́n níbi tán ti lè gbọ́ o, láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ kọjọ́ tó lọ. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì kà lẹ́kùnrẹ́rẹ́. Àkókò nírogun lórílẹ̀-èdè wa Nàìjíríà.
Àmín àṣẹ Èdùmàrè. Ó yá o, ẹ jẹ́ kí èmi náà tẹ̀síwájú lápò ọ̀dọ̀ tèmi níbi tí a ti ń ṣe ìpalẹ̀mọ́ láti sàmì sí àyájọ́ òmìnira ti ẹlẹ́ẹ̀karùnlélọ́gọ́ta irú rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ àwọn ọmọlẹ́yìn Kristi, Pentecostal Fellowship of Nigeria, PFN, ni wọ́n ti fi àná òde yìí rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n rọ ìjọba ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yọjú àwọn ìṣòro tí ń kojú wa lẹ́ka ti ètò ọrọ̀ ajé, kí wọ́n sì gbìyànjú láti fi òpin sí ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kí wọ́n má gbàgbé o láti ṣe ìrónilágbára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn náà lè ní ìgbé ayé tó ní ìtumọ̀. Bákan náà ni wọ́n pè fún òmìnira pátápátá fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, wípé tí wọ́n bá lè ṣe eléyìí fún wọn, ìlọsíwájú náà yóò dé bá wọn, àwọn náà á lè ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Òmìnira yẹn á wá wá délẹ̀ dáadáa fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti ọ̀dọ̀ àwọn àjọ elétò ìdìbò. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lórúkọ àjọ PFN níbi tí wọ́n ti ń ṣe ìsàmìsí àjọ̀dún 40 irú rẹ̀ tí àjọ náà tí àwọn ọmọlẹ́yìn Kristi, òun náà ní ẹni tí ń ṣe ààrẹ wọn, Bishop Wálé Òkè, òun ni ó sọ eléyìí di mímọ̀ pé mo fẹ́ fi àkókò yìí rán gbogbo àwọn adarí wa létí wípé àsìkò tó léwu púpọ̀ púpọ̀ òun la wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Mo wá fẹ́ ké sí àwọn adarí wa wípé ẹ dákun, ẹ gbọ́ igbe àwọn ará ìlú. Ìnira àti àwọn nǹkan ń dé bá àwọn ará ìlú lásìkò yìí, ọ̀pọ̀ ní wọn ni wọ́n ń tiraka láti là láyé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe gbogbo ohun tó yẹ kí ẹ ṣe nípa ti ètò ọrọ̀ ajé kí gbogbo ẹ̀ lè máa lọ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó máa lọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ ọ́ lákòótán wípé orí ọ̀fẹ́ Ọlọ́run òun ló ti ń jẹ́ kí ìṣọ̀kan máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà o, pẹ̀lú gbogbo àwọn ohun tí à ń kojú lásìkò yìí. Bishop Òkè ó wá pagi ìkìlọ̀ fún àwọn tí ó jẹ́ adarí wa wípé ẹ dákun, ìwà àjẹbánu ó tún jẹ́ ọ̀kan gbòógì èyí tí ń fà wá sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá ti gbámú wípé ó jẹ̀bi ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ má wo irú ipò tó bá gbé dání àbí tó mú dání lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí wọ́n jẹ́ kó fi imú rẹ̀ kàtà òfin. Ẹ wo bàbá yìí sọ̀rọ̀ ilẹ̀kùn lákòótán rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ láti mú orílẹ̀-èdè Nàìjíríà débi gíga. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́n ti láǹfààní láti kà á níbẹ̀. Ẹ wá nǹkan sí ètò ọrọ̀ ajé, ẹ fi òpin sí ìwà àjẹbánu, kẹ̀dẹ̀rú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lágbára. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́tì rí lẹ́kùnrẹ́rẹ́.
Aṣòfin àpapọ̀ tẹ́lẹ̀ Shehu Sani náà ni ó ti ṣàpèjúwe àwọn ẹ̀bùn eléyìí tí àwọn ènìyàn ń ṣe fún àwọn ènìyàn ní ipò agbára gẹ́gẹ́ bí ojú ayé lásán. Ó sọ ọ́ di mímọ̀, ó ní gẹ́gẹ́ bí ẹ ṣáà ṣe mọ̀ wípé ojú ayé ìsàlà òdù. Aṣòfin Sani sọ eléyìí di mímọ̀ lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook lánàá òde yìí, nígbà tí ó fẹ̀rọ̀nú hàn lórí owó tó tó bílíọ̀nù 20 náírà, ₦20 billion, eléyìí tí ìyáàfin Olúrẹ̀mí Tinubu ṣètò rẹ̀ fún ilé ìkàwé àpapọ̀ National Library. Ṣáájú ni ìyáàfin Olúrẹ̀mí Tinubu ti kéde lánàá òde yìí wípé òun ti ṣètò owó tó tó bílíọ̀nù 20 náírà ṣáájú píparí àkànṣe iṣẹ́ ilé ìkàwé ti olúùlú lẹwa Àbújá. Ní báyìí, aṣòfin àpapọ̀ tẹ́lẹ̀ Shehu Sani náà ni ó ti fèsì sí ọ̀rọ̀ náà o, tí ó sì sọ di mímọ̀ wípé kí ìyáàfin Olúrẹ̀mí kan káwọ́ sórí wọn báyìí, ọwọ́ méjèèjì kan kà sí wọn kọ́ wá ní à mo kú oríire, mo kú oríire, mo kú oríire fẹ́lẹ̀. Ìwọ náà sọ ti sọ pé mo kú oríire o. Ẹ̀ ó ní kó kíra rẹ̀ kú oríire o, nítorí wípé ìyàwó ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Musa Yar'Adua náà ni ó ti gbé irú ìgbésẹ̀ yìí rí. Ó ní pé kí ni ó ní Nǹkan tó ṣe láṣẹ tì òun náà ni ìyáàfin Olúrẹ̀mí Tinubu, òun náà ló wá ń gbìrò tó ti ń ṣe láṣeyọrí báyìí. Ó ní gbogbo ìgbésẹ̀ náà tí ààrẹ tí aṣòfin tí obìnrin tẹ́lẹ̀ mú ìyàwó Musa Yar'Adua eléyìí tó ṣe nígbà náà, òun náà ló já sí pàbó látàrí wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn eléyìí tó ṣèlérí fún láti ṣàtìlẹ́yìn owó fún náà ni wọ́n ṣe kí ni wọ́n kọ̀ láti mú ìlérí wọn ṣẹ. Òun náà la fi máa ń sọ wípé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán náà ni. Wọ́n ní wọ́n mú wọ́n kọ̀ láti mú ìlérí wọn ṣẹ o eléyìí tí wọ́n ṣe lẹ́yìn ìpapòdà ààrẹ tẹ́lẹ̀ Musa Yar'Adua. Ó sọ di mímọ̀ wípé ilé ìkàwé náà lójú òpópónà airport ní olúùlú ilẹ̀ wa Àbújá náà ni ó ti di pípa tí o láti bí 40 ọdún sẹ́yìn. Ó ní ọ̀pọ̀ àwọn ẹ̀bùn tí wọ́n ń ṣe fún àwọn ènìyàn tó wà ní ìṣèjọba, ó ní ojú ayé lásán ni o, ó ní ojú ayé ni wọ́n ń ṣe. Lákòótán, ó gbóríyìn fún obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gbogbo wa náà láti mọ̀, ìyáàfin Olúrẹ̀mí Tinubu náà ni wípé wọ́n kú iṣẹ́ takuntakun. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ súnmọ́ bí o, ọ̀rọ̀ tuntun délẹ̀ báyìí o, ó tuntun rúgbó bọ̀ o, èwo ní ká gbàgbọ́ lásìkò yìí? Ẹni tí ń ṣe Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí ni ó mà ti tako ọ̀rọ̀ kan wípé orísun Yorùbá kọ́ ló wá láti Ilé Ifẹ̀ o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, gbogbo ohun tí à ń pọ́nlé gẹ́gẹ́ bí àṣà àti ṣe ilẹ̀ Yorùbá wípé Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ ló ti wá, irọ́ ni o, irọ́ tó jìnnà sí òtítọ́, kì í ṣe Ilé Ifẹ̀ gangan ní orísun gbogbo àwọn ọmọ Yorùbá o. Olúwo ẹni tí ó sọ ilé nínú fọ́nrán kan èyí tí ó ti gbòde kan lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook ní àná òde yìí, níbi tí ó ti ń sọ̀rọ̀ láti ààfin rẹ̀, níbi tó ti ń fi àwọn èèyàn kan jẹ oyè. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ nǹkan kan dájú wípé orísun Yorùbá kọ́ ló wá láti Ilé Ifẹ̀ o. Ó ní àwọn èèyàn kan ni wọ́n ń gbé bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé Odùduwà débẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó kó ṣẹ́gun wọn láti di adarí olórí ìlú ní Ifẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, ó ní kí ẹ ṣe tún fẹ́ gbọ́ èdè Yorùbá tí wọ́n ń sọ lásìkò yìí kọ́ ni wọ́n ń sọ ní Ifẹ̀ ní ìgbà náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìlérí wípé òun ti ṣetán, òun sì ti ń gbáradì láti mú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú orísun àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá gangan, orísun Yorùbá, òun ti ń gbáradì láti mú wá sí ìta. Ó ní Ifẹ̀ kì í ṣe orísun Yorùbá o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ó ní àwọn kan nígbà náà wọ́n máa ń pe Ọlọ́run ní Elédùmarè tí ò sí nǹkan kan tó ń dàbí Elédùmarè rárá o. Ó ní Olódùmarè òun ni a ní ẹni tí ń ṣe Olúwo Ọba Abdulrasheed ló wá tẹ̀ ẹ́ sí iwájú. Ó ní àwọn ará Ifẹ̀ ni wọ́n máa ń sọ wípé Ọlọ́fin. Ó ní tí ẹ bá bi òun léèrè ìtumọ̀ Ọlọ́fin, òun ló jẹ́ ẹni tó ní ààfin gangan, èyí tó tún túmọ̀ sí Aláàfin ní Ilé Ifẹ̀. Ó ní ẹ wò ó, kì í ṣe Ilé Ifẹ̀ gangan ní àṣà àti ìṣe Yorùbá ti ṣẹ̀ wá o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ẹnìkan ò lè máa pera rẹ̀ ní àrólé Olódùmarè. Ó ní òun gangan ni òun jẹ́ àrólé Olódùmarè torí pé òun wà níbí láti máa sọ òtítọ́ nípa ìtàn yìí fún ẹ̀yin. Ó ní Ìwó tí ẹ̀ ń rí yìí gangan ni òun lè sọ di mímọ̀ wípé àwọn gangan ni wọ́n ní ojúlówó ìtàn lọ́wọ́ nípa ti ilẹ̀ Yorùbá. Ó ní gbogbo ohun tí wọ́n bá ń sọ fún yín, ẹ má gbàgbọ́ o, Yorùbá ò ṣẹ̀ wá láti Ilé Ifẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Olúwo Ọba Abdulrasheed gẹ́gẹ́ bó ti ṣe ń fi léde wípé Ifẹ̀ kọ́ ní orísun Yorùbá o. Ẹ fẹ́ kàdílẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn ní The Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Inú ìwé ìròyìn Vanguard lèmi náà wà báyìí o. Àwọn olùgbé agbègbè kan ní olúùlú lẹwa Àbújá àti agbègbè rẹ̀ náà ni wọ́n ti ké gbàjarè síta o. Wọ́n ti sọ fún ìjọba àpapọ̀, wọ́n ní ìjọba àpapọ̀, wọ́n ní ẹ gbà wá o, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa pèsè ohun èlò Ìgbọ̀nsẹ̀ díẹ̀ sí i, ẹ sì dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí ìgbọ̀nsẹ̀ ìta gbangba eléyìí tá à ń ṣe. Ojú ń tì wá o, ojú tara lé mi, ojú òtí wo ìwọ gangan lójú tí wọ́n lójú ń ti àwọn wípé gbogbo ètò ìlera àwọn òun náà ló ti mẹ́ẹ̀ látàrí wípé àìsí ètò ìmọ́tótó, àìsí gbogbo nǹkan tó ohun èlò tó yẹ káwọn máa lò láti máa fi ṣe ìmọ́tótó láyìíká àti agbègbè náà. Àwọn olùgbé agbègbè náà sọ eléyìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àjọ akọ̀ròyìnjọ lánàá òde yìí ní olúùlú lẹwa Àbújá wípé àwọn àtúnṣe síwájú sí i láti kojú àìsí ìmọ́tótó àti ìlera, wípé kí àwọn ìjọba àpapọ̀ kí wọ́n dákun kó bá wọn ṣe àtúnṣe lé lórí. Olùgbé kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Omidan Ọlájùmọ̀kẹ́ Adéyínká náà ti sọ di mímọ̀ wípé ilé ìgbọ̀nsẹ̀ eléyìí tí kò pọ̀ tó láyìíká iléeṣẹ́ àti àìsí ìmọ́tótó eléyìí tó péye òun náà ni ó ti jẹ́ kí ìṣòro náà ó kí ó peléke sí i. Ó ní àwọn olùtajà mìíràn gan wọn ò níbi tó ti máa ń ṣẹ̀yọ́ àwọn oníbàárà wọn, wọn ò ní bọ́ ṣe máa ń dá wọn lóhùn nípa sọ fún wọn pé ibi báyìí lẹ ti máa ṣẹ̀yọ́. Ó níta gbangba náà ni wọ́n máa ṣe kí ni wọ́n máa ṣẹ̀yọ́ sí tàbí kí wọ́n ṣe àwọn nǹkan mìíràn lọ́nà tí kò bójúmu sí. Ó ní ilé ìgbọ̀nsẹ̀ ó gbọ́dọ̀ wà dáadáa ní àwọn ilé ẹ̀kọ́, ọjà, ilé ìṣerun àti àwọn ibi tí ọkọ̀ máa ń dúró sí kí àwọn ènìyàn lè sanwó ní ìrọ̀rùn láti ṣe ohun tí àgọ́ ara wọn fẹ́ lásìkò ìgbà náà. Bákan náà, olùgbé mìíràn Sarah Audu òun náà ti ké gbàjarè o lórí ìdọ̀tí àti ilẹ̀ eléyìí tí àwọn ènìyàn ń gbé síbi tí kò tọ́, wípé àwọn olùgbé mìíràn wọ́n lè mu omi tán tàbí kí wọ́n jẹ nǹkan tán kí wọ́n wá mú ọ̀rá náà kí wọ́n jọ́ sílẹ̀ lẹ̀ ní àyíká agbègbè náà eléyìí tí wọn yóò fi jù ú sílé ìdọ̀tí. Bákan náà, arákùnrin Aliyu Mustapha òun náà sọ tiẹ̀ náà o, ó sọ wípé ẹ wò ó, ọ̀pọ̀ ènìyàn náà ló máa ti ń ṣàìsàn àìsàn ibà lọ́tùn lósì látàrí wípé kíni, látàrí àìsí ìmọ́tótó, pàápàá jùlọ fún àwọn ọmọdé. Ẹ sì mọ̀ wípé àgọ́ ara àwọn ọmọdé ó tètè máa ń ràn sí nǹkan. Ó ní pé tí àwọn elétò ìlera bá lè wá tó bá wà lè wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ènìyàn lórí ètò ìlera, ó ní ìyàtọ̀ yóò wà lákòótán. Àwọn olùgbé agbègbè kan nílùú Àbújá ti rọ ìjọba náà o, ẹ̀gbọ́n ní ẹ dákun ẹ jọ̀ọ́ o, ẹ bá wa wá nǹkan ṣe sí ìgbọ̀nsẹ̀ ìta gbangba ilé ìta ń ṣe ó ti tó gẹ́, ojú ń tì wá. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tùríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tèmi á fi máa káàdì rẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní ló ní ṣe pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ṣe kọ́kọ́ pàgì ìkìlọ̀ fún àwọn ará ìlú: ẹ yé máa ṣe ìdájọ́ láti ọwọ́ ara yín, eléyìí kò ní ìtumọ̀ ní àwọn àsìkò kan. Wọ́n sọ léyìí ní ìbámu bí wọ́n ṣe na arákùnrin kan dé ojú ikú látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó lọ ká kòkó oníkòkó ní Àkùngbá Àkókó ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé arákùnrin yìí ni wọ́n nà dé ojú ikú láti ọwọ́ arákùnrin kan tó fi ẹ̀sùn náà kàn án wípé ó lọ ká kòkó rẹ̀ lọ́nà àìtọ́. Wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀ nínà tí wọ́n na arákùnrin yìí ni wọ́n mú arákùnrin náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní nǹkan bíi aago 2:30 ọ̀sán kó tó di wípé wọ́n gbé lọ fún ìtọ́jú ní ilé ìwòsàn. Wọ́n ní níbẹ̀ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe arákùnrin yìí ó ti jáde kúrò láyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tí wọ́n yóò kàn sí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo, Àyànládé Ọláyínká. Ó ní ẹ wò ó, ẹni tí ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, arákùnrin tó na arákùnrin yìí pa, ó ti di ẹni tí àwọn ti fi ọwọ́ òfin gbé o, ó sì ti wà ní àkàtà wọn nígbà tí àwọn ti gbé òkú arákùnrin náà lọ sí ilé ìgbókùsí fún àyẹ̀wò òkú autopsy. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé wọ́n ti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tí ń rí sí ìwà ọ̀daràn ní ìlú Àkúrẹ́ láti ṣe iṣẹ́ ìwádìí fínífíní lórí ọ̀rọ̀ náà. Àwọn sì sọ di mímọ̀ fún gbogbo àwọn ará ìlú wípé ìdájọ́ òdodo ni àwọn yóò jẹ́ kó lékè lórí ọ̀rọ̀ yìí. Ó wá.
Sọ ní àkótán ní pé irúfẹ́ ìwà yìí, ìdájọ́ ọwọ́ kò dá tó láti ọ̀dọ̀ àwọn ará ìlú, ní pé kí wọ́n jìnnà sí irúfẹ́ ìwà yìí, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé ẹ máa fi àyè gba àlàáfíà láàárín ìlú. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó ti rí kà níbẹ̀.
Ẹ jẹ́ kémi náà sáré gbéra kí n sáré lọ sípínlẹ̀ Plateau. Àwọn agbébọn mà ní o. Wọ́n ní àwọn agbébọn nípínlẹ̀ Plateau náà ni wọ́n ti jí aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ nípínlẹ̀ Plateau, Labi Jacob, wọ́n ti jí gbé o lálẹ́ ọjọ́ Ajé ní ilé rẹ̀ eléyìí tó wà lágbègbè Angwan Kanji ní ìjọba ìbílẹ̀ Jos Àríwá nípínlẹ̀ náà. Àwọn akẹgbẹ́ rẹ̀ méjì àwọn náà lọ sọ di mímọ́ o, ìyún olùdámọ̀ràn tẹ́lẹ̀ àti ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ nípínlẹ̀ náà ni wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Wọ́n ṣàlàyé wípé àwọn agbébọn ọ̀hún náà ni wọ́n gbé aṣòfin Jacob ní ẹnu ọ̀nà ilé rẹ̀ bí ó ṣe ń wọnú ilé lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tún wá sọ ọ́ di mímọ́ o látẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Alfred Alabo wípé àwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ní ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, wípé àwọn agbébọn wọ́n ti jí arákùnrin aṣòfin Dante Labi Jacob, wọ́n ti jí gbé o lásìkò tí ó wa ọkọ̀ wọnú àyíká ilé rẹ̀ ní déédéé aago 8 àṣálẹ́, tí wọ́n sì gbé lọ sí ibi tí ẹnikẹ́ni kò mọ̀. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá CP Emmanuel Adesina náà ni ó ti wá darí iléeṣẹ́ ọlọ́pàá o tó wà ní agbègbè náà láti rán àwọn ọ̀gá ọlọ́pàá àti àwọn elétò ààbò láti fọwọ́sowọ́pọ̀ o, torí wọ́n ní ká fọwọ́ wẹwọ́ náà lọ́wọ́ fi mọ́, láti fọwọ́sowọ́pọ̀ láti rí dájú wípé wọ́n gba aṣòfin náà kalẹ̀ lákàtà àwọn agbébọn. Bó tilẹ̀ jẹ́ wípé lásìkò tí ìròyìn náà jáde, àwọn ẹbí aṣòfin náà sọ wípé àwọn kò tí ì gbọ́ nǹkan kan o láti ọ̀dọ̀ àwọn agbébọn ọ̀hún. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Láti bẹ́ẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún láti lọ́kùnná mú ohun tí à ń tà. Tá a bá wá dé, àwa máa pẹ̀kẹ́lu àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan. Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Báwo ló ṣe rí lójú ìwòye tiwa náà? Àwọn gbogbo nǹkan wọ̀nyí la máa sọ tí a bá lọ, tí a bá bọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ wò ó, a ti ṣèlérí fún yín pé tá a bá lọ, tá a bá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú, a máa jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́yìn náà sì láǹfààní láti bá wa dá sí i ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi pẹ̀lú ìròyìn tí mo kọ́kọ́ mú wá sí etí ìgbọ̀nyín wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí ń powó wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, Zacch Adédèjì, òun ni ó ti sọ di mọ̀ pé kò sóhun tó burú ń bẹ̀ o tí ìjọba bá lọ ń yá owó káàkiri láti máa ṣe àwọn nǹkan bí àkànṣe iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìbéèrè tó yẹ ká máa béèrè ní pé ṣé wọ́n ń yáwó yẹn ní àárín ìgbédéke tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà fún wọn wípé iye báyìí ẹ gbọ́dọ̀ yá ju báyìí lọ. Ìyẹn gangan ló yẹ kó máa jẹ wá lógún, kì í ṣe wípé kí ló dé tí wọ́n ṣe lọ ń yáwó lásìkò yìí. Gẹ́gẹ́ bí Adédèjì ṣe ti sọ di mọ́, ó dẹ̀ tún ṣàlàyé àwọn kọ̀ọ̀kan nípa ohun tí wọ́n fi owó yìí ṣe àti bí wọ́n ṣe ń fi ń kópa.
Tó dá nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa káwa náà lè gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Adédèjì, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn IPOB. Kí ni wọ́n ń sọ láàárọ̀ yìí?
Wọ́n ti ṣe ìkìlọ̀ náà ni wọ́n ṣe ìkìlọ̀ fún ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ wípé tí wọn bá fẹ́ kí ogun ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé Nnamdi Kanu, ìyún adarí wọn, wípé nǹkan kò gbọdọ̀ ṣe lákàtà àwọn àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà o, wípé torí pé kí ni ètò ìlera rẹ̀ ó jẹ àwọn lógún, ó ṣe iyebíye fún àwọn, wípé kí wọ́n ṣe kí ni, wípé kán tètè ṣe kí ni, kán tètè tẹ́tí, kán tètè máa gbọ́ o, wípé tí wọ́n bá fẹ́ kí ogun tí ò ti ṣẹlẹ̀ rí, ìjà tí ò ti ṣẹlẹ̀, wàhálà tí ò ti ṣẹlẹ̀ rí, àkúkú ní ogun wàhálà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kí wọ́n tètè yá tú Nnamdi Kanu, kán tètè yá tú sílẹ̀ kúrò lákàtà àwọn àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS.
Ṣé ká sọ pé ọ̀rọ̀ ìdúnkokò, ṣé wọ́n ń dúnkokò mọ́ ààrẹ ni àbí kí ni wọ́n ń gbìyànjú láti sọ? Ààrẹ náà ló ní àṣekágbá àṣẹ, ìyẹn táwọn elédè òyìnbó ń pè ní final say, wípé bóyá kí wọ́n filẹ̀ o, bóyá kí wọ́n má filẹ̀ o. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé torí ọ̀rọ̀ ìdúnkokò yìí, ẹ tún ṣe kí ni, ẹ tún bu omi rí orin àwọn kan tó ti fẹ́ tán nílẹ̀. Ṣé ká wá sọ pé pẹ̀lú ìdúnkokò, pẹ̀lú ìyàlẹ̀ yìí ni wọ́n fi máa filẹ̀? Ẹ̀yin tó yẹ kẹ́ jọ̀wọ́ ara yín, kẹ́ máa sọ̀rọ̀ nítùbínùbí, ọ̀rọ̀ tútù kí wọ́n lè bá yín fi ẹni yín sílẹ̀, ẹ tún dúnkokò. Kódà ó kò sọ́wọ́ yín o, ẹ̀ka òbí tí ó máa gbé yín dé lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tún lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún àjọ àwọn ọmọlẹ́yìn Kristi PFN, Pentecostal Fellowship of Nigeria, PFN. Wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé dákun, ẹ wá nǹkan ṣe sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣòjòjò yìí. Bẹ́ẹ̀ ẹ bá wa fi òpin sí ètò àjẹbánu tí ó fẹ́ máa di tọ́nàfọ́ká ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má wàá gbàgbé wípé ẹ bá wa rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lágbára. Ohun tí wọ́n là kọjá lásìkò yìí, kì í ṣe kékeré o, kì í dẹ̀ ń ṣe kéré mí, nítorí ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ń làkàkà nínú ìnira láti jẹ́ ènìyàn ní ayé. Ìjọba, àwa fẹ́ fi àkókò yìí rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe ṣe jẹ́ kí ayé kó ní ìtumọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún mẹ́nu bà ọ̀rọ̀ àwọn àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, INEC, ní pé kí wọ́n tún fún àwọn náà ní òmìnira kí wọ́n lè máa ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é fún ìṣèjọba àwarawa. Tí ẹ bá bí mi, màá sọ wípé ọ̀rọ̀ tí àjọ PFN sọ yìí ó nítumọ̀. Ẹnì kan ló mọ̀ bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn èèyàn tí ó kàn ló mọ̀ èyí tí wọ́n fi wá ń sọ síta pé ẹ jọ̀ọ́ ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí ìwà àjẹbánu kó máa gbilẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí inú ìròyìn tí ọpọ́n súnkàn tó sọ wípé
Aṣòfin àpapọ̀ tẹ́lẹ̀ Shehu Sani náà ni ó ti sọ di mímọ̀ wípé ẹ̀bùn táwọn ènìyàn máa ń ṣe, àwọn ènìyàn wa tó wà nípò ìjọba tó máa ń ṣe, ó ní ojú ayé lásán ni. Ó ní kì í ṣe wípé bóyá ó dénú wọn, ó ní wọ́n kàn wípé kéèyàn kàn ṣáà bẹ̀rẹ̀ kan pé ká ṣáà rí mi, ẹ jẹ́ kí n fi wé pé ká rí mi, wọ́n ní ká rí mi lásán ni wọ́n ń ṣe. Ó sọ eléyìí di mímọ̀ látàrí pé ìyáàfin Bọ́lá Olúrẹ̀mí Bọ́lá Tinubu, òun náà ló ṣe kíni, òun ló gbé ìgbésẹ̀ kan, òun ló ṣètò owó tó tó bílíọ̀nù 20 náírà, ₦20 billion, láti fi ṣe àkànṣe iṣẹ́ ti ilé ìkàwé àpapọ̀ National Library. Ó wá sọ di mímọ̀ fún wípé nǹkan tẹ́nìkan ṣe láṣetì, òun ni wọ́n máa ṣe láṣeyọrí yìí. Yá ṣe kíni, yá tètè kíra rẹ̀ kó rè sán níyẹn ló sọ fún ìyáàfin Olúrẹ̀mí Tinubu wípé kó tètè yá kíra rẹ̀ kú oríire o, nítorí pé ṣé orí ilé ìkàwé tó fẹ́ ṣe yìí, ìyàwó ààrẹ tẹ́lẹ̀, ìyàwó ààrẹ Musa Yar'Adua tẹ́lẹ̀, òun náà ti gbé irú ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n tó padà já sí pàbó wípé ilé ìkàwé náà tó wà ní olúìlú wa Àbújá, wípé láti 40 ọdún sẹ́yìn náà ni ó ti wà bó ṣe wà yẹn tí ò sí àtúnṣe kankan lórí. Ó wá kí ìyàwó ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, Olúrẹ̀mí Tinubu, kú oríire o, wípé ó kú iṣẹ́ takuntakun lórí ìgbésẹ̀ tó gbé lórí ilé ìkàwé náà, tí ó sì mọ̀ wípé ìgbésẹ̀ náà ó ti ṣe kíni, ó ti ń yọrí sí rere.
Bó bá ṣe rí lójú ìwòye tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ibi tó kan àwa Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n.
Èwo ni ká dìmú níbẹ̀ lásìkò yìí o? Ohun tó kọjú sí ẹlòmíì, ẹ̀yìn ló kọjú sí ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Ọba Abdulrasheed Àkànbí Olúwo ti ìlú Ìwó, wọ́n mà tuntun sọ̀rọ̀ wọn ní láíláí Ilé Ifẹ̀ kọ́ ní orísun ìran Yorùbá o. Gẹ́gẹ́ bí ọba aládé yìí ṣe ti sọ di mímọ̀ wípé Ilé Ifẹ̀ ló jẹ́ ìlú kan tí ó ti wà láti ìgbà ìwáṣẹ̀ tí kì í ṣe ibi tí àwọn Yorùbá ti ṣẹ̀ wá. Olúwo òun ló sọ eléyìí di mímọ̀ níbi tó ti ń fi àwọn olóyè kan jẹ oyè. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ṣé ẹ fẹ́ gbọ́, ẹ má jẹ́ ká máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ká máa fi ẹ̀kọ́ tanná fún ara wa.
Bẹ́ẹ̀ni.
Odùduwà òun ló ṣẹ́gun àwọn ará ìlú Ifẹ̀ tó fi di wípé òun ló di olórí níbẹ̀ ní ìgbà náà. Ṣe rí iṣẹ́ tó fẹ́ gbọ́ wípé Ilé Ifẹ̀ kì í ṣe èdè tá à ń sọ yìí ni wọ́n ń sọ níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yàtọ̀ sí èdè tí à ń sọ yìí kó tó di pé Yorùbá dé. Ohun tí òun ṣàfẹ́ tẹnumọ́ ni wípé kì í ṣe Ifẹ̀ ní Yorùbá ti ní ìran tiẹ̀ o. Gẹ́gẹ́ bí Olúwo ṣe ti ń sọ eléyìí di mímọ̀, ó tún sọ débi wípé Ọlọ́fin òun ni wọ́n ń pe ni wọ́n máa ń lo ọ̀rọ̀ ni wọ́n máa ń lò fún adarí ní ìgbà náà. Ọlọ́fin yìí sì túmọ̀ sí ẹni tí ó ní ààfin, tó fi wá di wípé ó yọrí sí ọ̀rọ̀ tí wọ́n ń pè ní Aláàfin ní àsìkò yìí. Ilé Ifẹ̀ kọ́ ló ní àṣà àti ìṣe o. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Olúwo tuntun sọ ọ̀rọ̀ gbáǹkọ́gbè síta báyìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ Olúwo yìí? Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ̀yin onítàn, ẹ̀yin tẹ́ mọ̀ ìtàn dáadáa, ọ̀rọ̀ ní Olúwo tuntun sọ yìí o. Ibo ni ká tún gbé gbà báyìí? Ẹ lọ láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní bó bá ṣe rí lójú ìwòye tìyín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìròyìn tí akẹgbẹ́ mi mú.
Bẹ́ẹ̀ni, àwọn olùgbé kan ní olúùlú ilẹ̀ wa Àbújá náà ni wọ́n ti ké gbàjarè síta fún ìjọba ìpínlẹ̀ náà láti pèsè ohun èlò ìgbọ̀nsẹ̀ díẹ̀ sí i. Wọ́n ní lóòótọ́ kò ṣe wípé kò síbi tán ti máa ń ṣe ìgbọ̀nsẹ̀, wọ́n ní ṣùgbọ́n kò tó ni. Wọ́n ní pé àìmọye ìgbà tó jẹ́ wípé àwọn tó ní tó ń tajà, àwọn olùtajà tó jẹ́ pé táwọn oníbàárà bá wá ra nǹkan lọ́dọ̀ wọn, wọ́n máa ní ẹ dákun, ibo la lè ṣẹ̀yọ́ sí, ibo la lè sáré ṣègbọ̀nsẹ̀. Àwọn náà máa ní ẹ wò, ẹ sá bọ́ sí kọ́nà, ẹ bọ́ sí abala kan bẹ̀ yẹn, ẹ bọ́ síbẹ̀ yẹn. Wọ́n ní kò yí eléyìí ò bójú mu. Wọ́n ní ìgbọ̀nsẹ̀ ta gbangba táwọn ń ṣe yìí, wọ́n ní kò bójú mu. Wọ́n wá rọ ìjọba àpapọ̀ wípé kán dákun, kán bá wọn wá nǹkan ṣe sí i. Bó jẹ́ wípé káwọn máa sanwó náà ni, bó jẹ́ ilé ìgbọ̀nsẹ̀ ohun tí ìjọba tó máa ń ṣe síta níbi àwọn olóríṣiríṣi bóyá lọ́jà àbí níbikíbi ṣá, wípé bó jẹ́ pé káwọn máa sanwó káwọn fi tẹ́ra àwọn lọ́rùn náà ni pé ó tẹ́ àwọn lọ́rùn ju wípé káwọn máa ṣe ìgbọ̀nsẹ̀ síta gbangba lọ. Wọ́n ní eléyìí dẹ̀ rèé, ó ti ń ṣokùnfà, ó ti ń fa oríṣiríṣi àìsàn ní agbègbè náà bíi ibà, pàápàá jùlọ fún àwọn ọmọdé. Sì mọ̀ wípé àgọ́ ara àwọn ọmọdé ó wà ìṣekú pé ó tètè máa ń ràn nǹkan, ó tètè máa, àwọn eléèbó máa ní flexible ìpè kìíní, ó tètè máa ń ràn nǹkan pé kìíní. Wọ́n wá ní pé káwọn ìjọba àpapọ̀ kán dákun, kán bá wọn dá sí, kán bá wọn wá nǹkan ṣe sí lásìkò.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí, àwọn ènìyàn yìí wọ́n ti sọ bí nǹkan ṣe ń dùn wọ́n sí tọ́lẹ́ẹ̀tì ilé ìgbọ̀nsẹ̀ alágbèékiri, ìyẹn mobile toilet.
Bẹ́ẹ̀ni.
Wọn ìwé bá tilẹ̀ bá wọn ṣe eléyìí, á tún jẹ́ kí gbogbo nǹkan wọ̀nyí kó tún ṣẹ́pẹ́rẹ́ díẹ̀. Gbogbo àwọn àrùn tí ó ń tàn káàkiri wọn ní láǹfààní láti máa kó wọn káàkiri. Ìjọba ẹ gbìyànjú, ẹ bá àwọn ará bí ẹ bá wọn ṣe ohun tí wọ́n pè fún ìmọ́tótó, ni ó gbọ́dọ̀ máa lékè gbogbo àwọn nǹkan níbi àwọn ọjà wọ̀nyí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ṣe ìdájọ́ òdodo fún arákùnrin kan látàrí pé wọ́n ní ó lọ jí kíni, ó lọ jí kòkó ní ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ni wọ́n ti wá nà ó. Ẹni tí wọ́n ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní apá abẹ̀yẹn ló ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó máa wáyé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ní pé ẹ wò ó, àwọn nǹkan wọ̀nyí la ti máa ń sọ fún àwọn aráàlú fún ọjọ́ pípẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ má máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín, ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá máa bá yín dá sí i.
Bẹ́ẹ̀ni.
Òun ló ti ṣẹlẹ̀ yìí o, ẹ ti nà án dójú ikú báyìí. Wọ́n kú ti mú ẹni tí ó ṣiṣẹ́ láabi yìí, wọ́n ti ṣe kíni, wọ́n ti tarí ẹ̀ sí ẹ̀ka tí ń rí sí ìwà ọ̀daràn nítorí ẹ̀sùn ìpànìyàn ni wọ́n lè fi kàn án lásìkò yìí. Àti lè sọ ṣùgbọ́n ẹ jẹ́ kó parí iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ìyẹn ní ìròyìn Tí èmi yóò fi máa lọ fún ti àárọ̀ òní. Ìròyìn tí wọ́n jí ẹni tí ń ṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin.
Bẹ́ẹ̀ni, aṣòfin lẹ́gbìmọ̀ aṣòfin àpapọ̀ nípínlẹ̀ Plateau, òun náà ni wọ́n jí gbé. Olè tó orúkọ ẹ̀ jẹ́ Láfi Jacob, òun ni wọ́n jí gbé. Ẹ wo ọ̀rọ̀ yìí, àfi kọ́nà bá máa ṣàánú wa lórí ìṣẹ̀lẹ̀ lọ́tún, ìṣẹ̀lẹ̀ lósì. Kọ́nà máa ṣàánú wa, kọ́nà ń gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa ṣùgbọ́n tá a ṣọ́. Ṣùgbọ́n sọ yìí pé ó fẹ́ wọnú ilé rẹ̀, wọ́n ní kó fẹ́ wa ọkọ̀ wọnú àyíká ilé rẹ̀ náà ni wọ́n bá rẹ̀ lọ́wọ́ mú pé ó yá, ibo ló fẹ́ lọ, dákun mọ̀ bọ̀nà bá rẹ̀ lọ́wọ́ mú náà bá gbé lọ. Wọ́n níbi tán gbé lọ gan, wọ́n ní kò sẹ́ni tó mọ̀ bẹ̀. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà wọ́n ti wá ké sí iléeṣẹ́ ọlọ́pàá agbègbè náà wípé káwọn jọ fọwọ́sowọ́pọ̀ o, káwọn rí dájú wípé aṣòfin yìí o, ó padà wá sílé láyọ̀ àtàláfíà o. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹbí aṣòfin tán jí gbé ọ̀hún, wọ́n sọ di mímọ̀ wípé àwọn ò tiẹ̀ wá tí gbọ́n kankan látẹnu àwọn agbébọn ọ̀hún eléyìí tó jí aṣòfin náà gbé.
Ìyẹn la fi máa ṣe lọ fún ti àárọ̀ òní. Òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣepọ̀ ò ní bàjẹ́. Gbogbo àwọn ìròyìn ilẹ̀ láǹfààní láti bá wa dá sí nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ó yá, Iléyá.
Tó òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ọ̀nfàǹfún ni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Àbúrò Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Mo ní etí tẹ̀ fi ń gbọ́ wa, etí náà ò ní di láṣẹ Èdùà, ojú tẹ̀ sì fi ń wò wá, ojú náà ò ní fọ́. Orúkọ tèmi ò yí padà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ọdún ní èmi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé ìròyìn eré ìdárayá ń bọ̀ lábala tá a pè ní láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Níbí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sí òde ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n palẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ tí àwọn agbábọ́ọ̀lù tó wà tọ́jú orí wọn wà lábẹ́ 20 ọdún, under 20, gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé ní àìpẹ́ yìí. Wọ́n dẹ̀ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́ ní àná nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Australia. Wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú. Aliyu Zubairu, ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, ló kọ́kọ́ bá àwọn agbábọ́ọ̀lù náà sọ̀rọ̀ láti sọ di mọ̀ pé ẹ wo, ẹ jẹ́ ká fi eléyìí ṣe ìgbáradì dáadáa fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Norway níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 20 World Cup gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní orílẹ̀-èdè Chile ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Saudi Arabia, Colombia ni wọ́n ti kó wa pọ̀lú nínú ìsọ̀rí tí a wà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ yìí ti ń ṣe bí ọ̀rọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa Tolú Àròkọ̀dáre ni wọ́n ti gbé òṣùbà káre fún wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti padà gbá góòlù wọlé o fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tuntun níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní àná òde òní. Tolú Àròkọ̀dáre, ẹni tí wọ́n gbé wọlé ní abala ẹlẹ́ẹ̀kejì, ló gba góòlù náà wọlé ní ìṣẹ́jú 78, 68 minutes ni ó fi gbá góòlù náà wọlé. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló tún wá ń gbé òṣùbà káàkiri fún Tolú Àròkọ̀dáre wípé a gẹ́gẹ́ bí góòlù ẹ̀ ti ṣe wọlé lé ní báyìí, bó ṣe máa máa ṣe lọ nìyẹn o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe Fi ọ̀rọ̀ yìí ṣe àpọ́nlé rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ti Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Wọ́n ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù wọn kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Gavi, ni ó ti ṣiṣẹ́ abẹ fún, tí yóò sì ṣe bẹ́ẹ̀ tí yóò sì máa wà lórí ìjókòó fún oṣù bíi 4 sí 5. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wípé Gavi ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe iṣẹ́ abẹ fún ní àná òde yìí. Wọ́n wá sọ fún wọn wípé tẹ́ bá fẹ́ jẹ́ kó gbádùn ara rẹ̀ dáadáa, ẹ gbọ́dọ̀ fún agbábọ́ọ̀lù yìí ní ìsinmi. Gavi ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé yóò máa lò tó bí oṣù 4 sí 5 lórí ìjókòó kó tó di wípé ó láǹfààní láti máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n wá ní ẹ wò ó, ó máa máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ jàǹtìrẹrẹ. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹ má gbàgbé pé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Sevilla FC, Club Brugge àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ́jọ̀kan. Níbi tí ọ̀rọ̀ wá dé lóyè, Gavi ni wọ́n sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa látàrí ìfarapa èyí tí ó ní yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí agbábọ́ọ̀lù tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Wirtz, tó ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, góò mi á bẹ̀rẹ̀ sí ní wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti ń sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yóò tí ì ṣe dáadáa tó fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú bí wọ́n ṣe fi owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ gbé agbábọ́ọ̀lù yìí wọlé. Ohun tí àwọn retí kọ́ ló ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ó yẹ kí agbábọ́ọ̀lù yìí máa ti dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Kí ló wá dé? Òun fúnra lára rẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ má sọ wípé ó ti tán fún mi o, kò tí ì tán fún mi rárá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, ẹni tó bá fi orí ti dópin láṣẹ kí ni ní àgbàlá màá sì dábí ẹdun fún yín o, ẹ lọ ní sùúrù púpọ̀ púpọ̀ fún mi. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn ti Liverpool kí n lọ sí ọ̀dọ̀ Erling Haaland, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Pep Guardiola. Òun ni ó ti sọ di mímọ̀ pé òun rò ó, òun sì ní ìrètí wípé ẹni tí ń ṣe Erling Haaland yìí yóò tètè padà fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá ní òpin ọ̀sẹ̀ yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burnley. Ẹ má gbàgbé pé níbi tí wọ́n ti gbá àmì ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní Erling Haaland ti jáde kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn látàrí ìfarapa tí wọ́n fura sí wípé ó ti ní. Ṣùgbọ́n níbi tí ó dé dúró yìí, Pep Guardiola ló ti ń sọ di mímọ̀ pé òun fẹ́ agbábọ́ọ̀lù Erling Haaland, òun fẹ́ ní kíákíá o, kó lè tètè wá ṣojú fáwọn nígbà tí àwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burnley níbi ìdíje English Premier League láàrin ọ̀sẹ̀ yìí. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe bẹ́ẹ̀ ó wáyé lánàá. Tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje Carabao Cup, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti perégedé sí ìpele tó kàn. Tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje Carabao Cup, ẹ má gbàgbé koríko ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ yọ lánàá, wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti wá jáwé olúborí. Ní báyìí wọ́n ti fi orúkọ gbogbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti wẹ̀ yọ kankan sí ìpele kejì, ìpele tó kàn níbi ìdíje Carabao Cup: Brentford, Grimsby Town, Crystal Palace, Swansea, Liverpool, Brighton, Cardiff, Chelsea, Fulham, Wycombe, Wolves àti Wrexham. Àwọn ni wọ́n ti fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti perégedé sí ìpele tó kàn tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje Carabao Cup ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹ wo níbi làwọn máa rí mọ́ fún ti àárọ̀ òní lórí pápá BGI TV. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹni tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún abala yìí wá sí etí ìgbọ̀nyín. Òdú ni mí, mi kì í ṣe àìmọ̀ fólókọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.